Sí lọ́run o, tó tó ọba. Ó gbàdọ̀ balẹ̀ àwọn ọba aládé o.
Ọba tó lè fọba jẹ, ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Ọba tó ń fọba jẹ ni.
Mi ò tí ì rí ọ. Tó ọba.
Tótó ọba àwọn ọba. Alágbára tó sọlé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀ kọ́kọ́ Fáráò.
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba yín tó dádé ò adé lásán ni. Wọ́n wẹ̀ gbogbo yọ́tọ̀ ọba ọ̀run aláyélúwà. Adé iná ládé rẹ̀ tó tó ọba.
Lábẹ́ òkú.
Ìrẹ́gbà ọ̀run kan.
Ẹ̀rù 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 ńlá tó dẹ́rù bà gbogbo ẹ̀rù.
Bàbá mímọ́ tó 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 tó.
Tótó Olódùmarè. Ajàmọ́jẹ̀bi anìkan pera rẹ̀ níjà. Ọ̀kan ṣoṣo kìkìkìkìkì tí ń gbénú àwọn ọ̀run. Bàbá mi ọmọ oníbàtà kókó kàkà gbèrò ìrè ṣọ́ọ̀ṣì.
Ẹ̀wọ̀n wò lórí omi tó la iná kọjá. Akọ́dà ṣẹ̀dá bàbá àgbà lànà nínú òkun wa. Òkun pín ìyà níwájú rẹ̀ bàbá ayérayé.
Ẹ̀kẹrin nínú iná.
Ọlọ́run tí ò lékejì tó tó ọba. Ẹ̀kan sára sí Olúwa àwọn ọ̀run. Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó ba ọ̀run kan.
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ.
Àràbà rí bíbí
Ẹlẹ́rù ní bàtàbàtà Olódùmarè. Ọba tí ò ṣe é yájú sí. Fáràn yájú sí ọ̀hún tẹ́ torí ẹ̀rù
òkúri ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá bomi àgbò kéékèèké bí ọdún àgùntàn. Wárìrì wọ́n ilẹ̀ níwájú Olúwa.
wọ ilẹ̀.
Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán. Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ ọba ayérayé.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac, Ọlọ́run David, Ọlọ́run Joseph, Ọlọ́run Isaac, Jacob, Abraham, Ọlọ́run títí láéláé. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ. Ẹ̀rù tó gba gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì.
Tó tó ọba.
Ó tẹ́ red carpet fún Dáníẹ́lì
Tó tó ọba. Ọlọ́run gbogbo àgbáyé o.
nínú ihò kìnìún.
Ó fi wáyé ṣe àpótí ìtìsẹ̀.
Dúdú.
Ó lanú iná kọjá.
Hallelujah. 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 Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà láàárọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí ọba tó fún wa láǹfààní ńlá. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kìí sùn tí kìí tòògbé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọba tó fún wa lórí ọ̀fẹ́ ńlá láti wá síwájú rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mo mọ̀ yín lógo. Ó mọ̀ tó dá mi sí, ó mọ̀ tó pa mí mọ́ tọmọtọmọ. Ó mọ̀ tó fún mi ní iyì láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni mọ́ Ísírẹ́lì mo yọ̀ ọ́. Atóbi jù mo mọ̀ gbé ọ̀gá. Fún oore ọ̀fẹ́ ńlá tí mo rí gbà àti àǹfààní ńlá. Gbogbo àti èèyàn bá jí sí ìmọ́lẹ̀ alààyè, oore ọ̀fẹ́ ńlá ni o.
Kì í gbẹ́ pé ó mọ̀ ọ́ sùn, ó mọ̀ ọ́ jí. Ṣùgbọ́n ẹni Ísírẹ́lì ní ń jí ọ. Ọba tí ò jẹ́ kó gbàbẹ lọ. Bẹ́ẹ̀ ni, ìgbà tí èèyàn bá sùn yòókù níbi tó wà. Ṣùgbọ́n ẹnìkan tó ń pa ẹni tí ò tó gbé tí kì í sùn pa ọmọ. O bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láàárọ̀ yìí. Olúwa, mo dúpẹ́ pé o tún sọ mí di alààyè ọkàn. Àǹdàlàbàbà ṣíkàyàbà ó sọkàyàbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọlọ́run mọ̀ tó dá mi sí láàárọ̀ yìí, mọ̀ tó sọ mí di alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù fúyà. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Ọlọ́run yìí mo mọ̀ yàn ọ́ lógo. Ẹni mọ̀ Ísírẹ́lì mo mọ̀ gbé ọ ga. Mo fi gbogbo ìyìn àtògo fún ọ sẹ́. Mo gbé orúkọ rẹ ga ní àárọ̀ yìí fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, fún àánú ńlá tí mo rí gbà, fún àánú tó dájú lórí ayé mi sẹ́. Fọwọ́ agbára rẹ, fọwọ́ ògo rẹ lórí ọ̀nà mi gbogbo. O ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tí ò jẹ́ kí ìpinnu ọ̀tá kó ṣẹ, ọba tí ò gba Sátánì láàyè, ọba tí ò gbà wọ́n láàyè sẹ́, ọba tó ń dojú ti àwọn ẹni ibi láyé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run mo yìn ọ́, ẹni Ísírẹ́lì mo gbé ọ ga, mo gbé ọ ga sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó tóbi ju ohun gbogbo lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. Olúwa mà ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù mo yìn ọ́. Alágbára ńlá mo mà gbé ọ ga. Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. O ṣé o. Ọlọ́run ò mà ṣeun sẹ́. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Ọba tó dẹ̀mí rẹ̀ ṣiṣẹ́. Alààyè o. Bàbá, èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í tó gbéṣẹ́. Ẹni tó pa ọ́ mọ́ kì í sùn. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ ṣá. Alààyè. Alààyè o. Bàbá, èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Ó gbápá ó ṣe é gbé. Alààyè o bàbá. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ ṣá. Alààyè. Alààyè o. Kábíyèsí ńlá. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba oríṣà mi dọ̀tun. Gbogbo bànújẹ́ mi fò lọ. Gbogbo mi jẹ̀bi ní Jésù nù kúrò. Káfárí sọ mi dọ̀tun. Káfárí sọ mi dọ̀tun. Mo dúpẹ́ gbogbo bànújẹ́ mi fò lọ.
dọ̀tun. Gbogbo bànújẹ́ mi fọlọ́. Gbogbo mi jẹ́mi ní Jésù nù kúrò. Káfárísà mi dọ̀tun. Káfárísà mi dọ̀tun. Gbogbo bànújẹ́ mi fọlọ́. Gbogbo mi jẹ́mi ní Jésù nù kúrò. Káfárísà mi dọ̀tun. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ sá, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, kábíyèsí ńlá, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà sá. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá óyá óyá, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ẹgbéga, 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 ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Kábíyèsí ńlá, ọba onílé ayọ̀, ẹgbéga. Ó ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Óyá óyá, ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹgbéga. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Ọlọ́run mà ṣe o. Bàbá o mà ṣe, ọba tó pọ̀ nípa àtàgbára o ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Lóòótọ́ o. Ìgbà rẹ̀ tó tó o. Ìgbà rẹ̀ sẹ́. Ó igi igi Ọlọ́run kìkì agbára o. Tó tó o. Ìgbà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Tó tó o. Ìgbà rẹ̀ tó tó o.
Ó igi Ọlọ́run kìkì agbára o. Ó tó tó ìbà rẹ. Bàbá mímọ́ bàbá tó tó ìbà rẹ. Tó tó ó ìbà rẹ sẹ́. Ó igi Ọlọ́run kìkì agbára o. Tó tó ìbà rẹ. Ẹnìkan, Olúwa yóò tù ẹ́ lára. Mo ní ẹnìkan, Olúwa yóò tù ọ́ lára. Olúwa yóò tù ọ́ lára. Mo ní Olúwa yóò tù ọ́ lára. Ẹnìkan, Olúwa yóò tù ọ́ lára ní gbogbo ọ̀nà. Olúwa yóò tù ọ́ lára. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀. Olúwa ṣeun. Ọba tí ń pa mí mọ́, ọba tí òjòjú ò tì mí. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Olúwa máa ṣeun o. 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 Olúwa máa ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó ń wà pẹ̀lú ẹ. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jẹ́ kí májẹ̀mú òkú kó ṣẹ lórí ayé rẹ ṣẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù ìṣẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ẹni tí pa mí mọ́ ó mà ṣe. Ẹni tó ń kó mi yọnú gbogbo ó mà ṣe. Ọba tó mú mọ̀nà. Ọba tí òjò ṣìnà. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó mú ọ mọ̀nà, ọba tí òjò ṣìnà. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó máa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Akọ́dá ayé mi ó máa ṣeun. Alágbára ayé mi ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí gbogbo ní mo ti ṣẹ̀ sí ọ. Ẹ̀mí mọ́ jọ̀ọ́ dáríjì mi. Ẹ mọ́ ṣàánú mi. Ẹ mọ́ jọ̀ọ́ dáríjì mi. Ẹ mọ́ jọ̀ọ́ ṣàánú mi. Dárí gbogbo àṣírí mi gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi gbogbo jì. Ẹ kó sọ fún Ọlọ́run kó dáríjì ọ́. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Nínú àánú rẹ bá mi pàdé lónìí. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà mi. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà mi. Sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Gbogbo àṣídédé, gbogbo ìrékọjá gbogbo. Orúkọ Jésù, Ọlọ́run kó dáríjì. Ọlọ́run fi àánú gbà mí. Olúwa fi àánú gbà mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù ńlá. Ọlọ́run fi àánú gbà ayé mi. Ayé mi jẹ́ ó rí àánú gbà. Orúkọ Jésù, kí ayé mi kó rí àánú gbà. Olúwa jẹ́ kí ayé mi kó rí àánú gbà. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Lórúkọ Jésù gbàdúrà, ayé mi jẹ́ ó rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Makali asikali ausakali kavrada. Wa ila avrado sokombrado kopeliaba. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Ó lè mi ó ṣàánú fún ẹni tó ṣàánú fún, ta ni ó mọ̀ sí? Ẹni tó bá wù ní ó ṣàánú fún. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà níwájú rẹ lónìí, nínú ayé kan yìí tí mo wá. Orúkọ Jésù. Olúwa jẹ́ n rí àánú gbà. Èmi mà jẹ́ n rí àánú gbà láàárọ̀ yìí. Àní gbàdúrà ṣe kọ́lọ́run kó jẹ́ kí ayé rẹ kó rí àánú gbà. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà ayé mi. Mo fẹ́ kó gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà mí.
Olúwa fi àánú gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹnìkan, ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. Ẹnìkan, ọwọ́ Ọlọ́run yóò kàn, ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. Mo rí pé ìtura ń bọ̀ sínú ayé ẹnìkan. Ẹ o, ìtura ń bọ̀, ìtura, ìtura, ìtura. Ọlọ́run fẹ́ fi ọ ní ìtura. Ọlọ́run fẹ́ tù ọ́ lára. Ọlọ́run fẹ́ tù ọ́ lára. Gbogbo tó ti pọ́n lójú yóò tán. Ẹ o, gbogbo tó ti pọ́n lójú, gbogbo tó ti mú ọ jìyà láyé yóò tán. Mo rí pé ọwọ́ àánú yẹn ń bọ̀ lórí ayé ẹ. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ìtura yẹn ń bọ̀ ní ọ̀nà rẹ̀. Ó ń bọ̀. Ọlọ́run gan fẹ́ Ọlọ́run inú ìtẹ́ rẹ̀, ó fẹ́ ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nínú ìtẹ́ rẹ̀, nínú pé àdúrà ẹ, pé àdúrà ẹ kò ń ṣe àdúrà ẹ lílé yìí o. Kì í ṣe pé àdúrà ẹ nìkan kan lé inú ayé ẹ. Ọlọ́run gan nínú àánú rẹ̀ fẹ́, ó kò ṣàfẹ́ ṣàánú fún ọ. Ó fẹ́ fi àánú gbà ọ́. Ó kò ṣàfẹ́ jẹ́ bí Ọlọ́run lórí ayé ẹ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ jẹ́ bí Ọlọ́run lórí ayé ẹ o. Ọlọ́run fẹ́ jẹ́ bí Ọlọ́run lórí ayé ẹ. Ó fẹ́ ṣe bẹ́ẹ̀ bó ṣe tó. Bẹ́ẹ̀ ni, Olúwa fẹ́ ṣe bó ṣe tó nínú ayé rẹ. Ó sì mọ̀ bẹ́ẹ̀ pé alágbára ni. Lè Paul Zikayaba, ó sì mọ̀ bẹ́ẹ̀ pé oníṣẹ́ ìyanu ńlá ni. Ó sì mọ̀ bẹ́ẹ̀ bó lè ṣe. Bẹ́ẹ̀ ni, sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ wá láàárọ̀ yìí. Jẹ́wọ́ agbára ẹ lórí ayé mi. Olúwa, jẹ́wọ́ agbára ẹ lórí iṣẹ́ mi ṣẹ́. Olúwa, dìde, jẹ́wọ́ agbára rẹ lórí ayé mi ṣẹ́. Jẹ́ n rí ìrànlọ́wọ́ rẹ gbà. Jẹ́ n rí àánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà. Ẹ̀mọ́, jẹ́ kí n rí àánú rẹ gbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí tó wà. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàtàgbà. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú Ọlọ́run wá ayé mi rí lónìí. Àánú Ọlọ́run kọjú sí mi lónìí. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Àánú tí ń gbọ̀n ìyà dànù. Àánú tó mú òṣì tó mú tí mú ayé ẹni jáde ní òṣì àtẹ̀gàn. Ó yá, lórúkọ Jésù, wọnú ayé mi wá lọ́wọ́. Wàhálì pàórí síra káàlì káàlì pàórí sáìdá. Ó yá, ó yá, ó yá, ó yá. Àánú ńlá. Ai mọ̀tálì pàórí sáìdá. Ó yá, máa bọ̀ nú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ayé mi, gbàánú Ọlọ́run. Ìwọ iṣẹ́ mi, gbàánú Ọlọ́run. Ìwọ ọ̀nà mi, gbàánú Ọlọ́run. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Tọ̀ ayé àwọn èèyàn yìí wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà ń gbàdúrà. Ó ti mọ lára, so ó ti notification yẹn ti máa ń rí gbogbo gbà, or ó ti mọ time. It's just a normal routine. Ah, wọn náà máa gbàdúrà lénìí. Ṣùgbọ́n jẹ́ ìgbàgbọ́ wà nú ọkàn rẹ pé wọ́n ní a máa gbàdúrà lénìí, pé lénìí ni Ọlọ́run yóò bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ ni, ó ti lè mọ́ ọ̀pọ̀lọpọ̀ lára notification. Ok, ah, ká tún gbàdúrà, wọn ní ká wá lágo báyìí, ọ̀ tún jí lágo 6, ó tún ń gbà á. Bẹ́ẹ̀ ni, ò ní ọkàn pé inú ọkàn rẹ pé lénìí yìí ni Ọlọ́run yóò bá ayé rẹ pàdé, pé eléyìí pé bó ṣe fẹ́ gbà yìí yóò gbà, ọ̀run yóò sì dẹ́ ẹ lóhùn. Ìjẹ́ o ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ pé lénìí yìí ni, kò ń ṣe lọ́la, pé Ọlọ́run yóò bá ayé rẹ pàdé, pé lénìí ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́, nítorí pé ọ̀run yóò ṣí ìwé ìrántí kọ ayé ẹ. Ọlọ́run yóò ṣí ìwé ìrántí kọ ayé ẹ. Nínú àdúrà láàárọ̀ yìí, ayagàdàgàbàgàbà láflẹ́dọ̀kọ̀ payàdà, Ọlọ́run yóò fi àmì hàn lórí ayé rẹ sẹ́. Ọlọ́run yóò fi àmì hàn ní ọ̀nà rẹ. Ọlọ́run yóò fi àmì hàn lórí iṣẹ́ rẹ. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí mímọ́, mo dé, ó yẹ bá ayé mi pàdé. Wàtá yàdàbà ó ṣàkáyàbà. Ẹ̀mí mo gbé ayé mi tọ̀ wá, ó yẹ bá pàdé. Ó yẹ ṣàtúnṣe ńlá lórí ọ̀rọ̀ mi sẹ́.
Ó yẹ ṣàtúnṣe ńlá lórí ayé mi láàárọ̀ yìí. Orúkọ Jésù ní kàlíà bàbá kàpárì káríà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mẹ́kìmẹ́rì, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tí ń fún ayé ẹni láṣeyọrí, ọwọ́ agbára ńlá tí ń fún ayé ẹni ní ìbùkún, ọwọ́ agbára tí ń mú ayé ẹni lu àlùyọ. Mẹ́kẹ́ náwó agbára ńlá sórí ayé mi sẹ́. Orúkọ Jésù mi tó wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yẹ bá ayé mi pàdé. Ó yẹ náwó agbára jáde. Màtólì akatayabo. Ó yẹ náwó agbára jáde ní orúkọ Jésù. Ẹ náwó agbára jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Igbe mi jó tọ̀ wá. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Igbe mi jó tọ̀ ìwọ Ọlọ́run wá. Ó yá, ó yá, ó yá. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Ẹkún àdásùn tó ti ń sun látijọ́ yìí. Ó yá, ibi tí o ti rí olùrànlọ́wọ́, ibi tí o ti olórí. Ẹ porúkọ Jésù ńlá. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Igbe mi jó tọ̀ ìwọ Ọlọ́run wá. Kọ Jésù dáadáa kó gbóhùn ẹkún láàárọ̀ yìí. Kí igbe rẹ kó lọ. Lórúkọ Jésù, kó fún ayé rẹ ní àbáyọ. Ẹ porúkọ Jésù ẹ. Ọlọ́run tọ́ bá igbe mi jó tọ̀ wá. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Ìyàkàbà tó lábàbàbà sàtà tẹ́kẹ́tẹ́kẹ́. Ó yá, gbọ́ àgbàṣẹ́ igbe Ọlọ́run lọ. Kí Ọlọ́run kó gbóhùn ẹkún rẹ láàárọ̀ yìí. Lórúkọ Jésù. Máa tó lé àbàbà. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Igbe mi jó tọ̀ ìwọ Ọlọ́run lọ. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Igbe mi jó tọ̀ òun Ọlọ́run lọ. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Igbe mi jó tọ̀ wá. Ó yá, dá mi lóhùn. Ó yá, dá mi lóhùn. Olúwa, gbóhùn ẹkún mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Igbe mi jó tọ̀ ìwọ Ọlọ́run lọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Màtólì kàtìyà bàbá bó ṣìkàbà. Àní gbàdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, kí igbe rẹ kó tọ̀ Ọlọ́run lọ. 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 Kí Ọlọ́run kó gbóhùn ẹkún rẹ láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, kí àṣeyọrí kó wọnú rẹ lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Kò ṣòro rárá, kò ṣòro. Kí ló ń wá? Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fẹ́lẹ́ dá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dá mi o láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Óyá, óyá, óyá. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dá mi o láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Sọ fún Ọlọ́run. Kò ṣòro fẹ́lẹ́ dá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dá mi o sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dá mi o láti sọ̀rọ̀ rẹ dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, Jésù, Ọlọ́run tí ohun gbogbo tó ṣeé ṣe fún, ṣe tèmi lónìí, má jò ó nira fún èmi. Olóhun tó ń béèrè yẹn, àwọn èèyàn kan ti ní o, tiẹ̀ ló kù. Ohun tí ò ń béèrè yẹn, Ọlọ́run ti yàǹda fún àwọn kan rí. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Kó o béèrè owó, ṣówó làwọn èèyàn ò tí ì ní rí ni, tàbí ilé ló fẹ́ ló ń gbàdúrà fún, tàbí ìwé ìgbélú làwọn kan ò ní rí. Tiẹ̀ ni kò rí tiẹ̀ gbà níwájú Ọlọ́run. Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Gbogbo agbára tó ní kó máa lé, gbogbo agbára tó ń fi oore pọ́n mi lójú, gbogbo agbára tó ń fi oore ayé mi dààmú mi, gbogbo agbára tí ò fẹ́ kí n rí tèmi mú, ẹ porúkọ kò ṣòro fún ìwọ Ọlọ́run. Olúwa gbè mí níjà láàárọ̀ yìí. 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 Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ẹ má jò ó ṣòro fún mi. Gbogbo Jésù, ó yá, ó yá, ó yá, kí ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ, kí ìrọ̀rùn kó wọnú ọ̀nà rẹ lọ, kí ìrọ̀rùn kó wọnú iṣẹ́ rẹ lọ, kí ìrọ̀rùn kó wọnú ayé ọmọ rẹ lọ. Orúkọ Jésù dáadáa bí tó wà, ẹ má jò ó ṣòro fún mi lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ẹ má jò ó nira fún mi. Ó yá, láti rí ìwé ìgbélú mi, láti láṣeyọrí láyé, láti kọjá lọ síbi ayọ̀ mi. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, láti dọ̀rọ̀ mọ́ lórúkọ Jésù, láti lò láti ní iṣẹ́ àní gbàdúrà. Ẹ má jò ó nira fún mi. Gbogbo agbára tó ní ìnira ni, gbogbo ipá tó fẹ́ mú rere fún mi, ipá náà jò bàjẹ́, agbára náà jò sọnù lórí ayé mi. Ó yá, ó yá, ó yá, kò ṣòro fún ọ. Olúwa dá mi lóhùn, kò ṣòro fún ọ. Olúwa yàǹda rẹ̀, kò ṣòro fún ọ. Olúwa dá wọn lóhùn, kò ṣòro fún ọ. Olúwa yàǹda rẹ̀, ìrì ayé wọn, ìrì ayọ̀ wọn, ìbùkún wọn, kò ṣòro fún ọ. Olúwa mólé wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa mólé wọn lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú ayé mi wá. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí kí ìgbà ọ̀tun kó wọnú ayé rẹ wá. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. Ọlọ́run jọ̀ọ́, ìgbà ọ̀tun kó wọnú ayé mi, ìgbà ìtura, ìgbà ọ̀tun tó wọnú ayé mi wá. Ẹnìkan fẹ́ kó gbàdúrà. Olúwa jọ̀ọ́, láàárọ̀ yìí, jẹ́ kí ìgbà ọ̀tun, ìgbà ìtura kó wọnú ayé mi wá. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú ayé mi. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú iṣẹ́ mi, ìgbà ìtura jọ̀ọ́ wọnú ayé mi wá. Ọlọ́run, jẹ́ kí ìgbà ọ̀tun mú ìkorò kúrò. Olúwa jọ̀ọ́, ní àárọ̀ yìí, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú iṣẹ́ mi wá. Ó màkàtàlẹ̀ àbò ṣàkàyàbà. Ìgbà tí mú ayé ẹni galáyé, ìgbà tí mú ìtura bá ayé ẹni. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú ayé mi wá. Ìgbà ọ̀tun wọnú iṣẹ́ mi. Ìgbà ọ̀tun wọnú ayé àwọn ọmọ mi. Ìgbà ọ̀tun wọnú ọ̀nà mi wá. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú ayé mi. Máa ìgbà lónígbà ń lò láyé. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ìgbà ọ̀tun lórúkọ Jésù kó wọnú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ọba Ọlọ́run, gbàdúrà. Olúwa, fi ìgbà ọ̀tun fún ayé mi sẹ́. Ó yá, ó yá, ẹ bá mú. Ó yá, yàǹda fún ayé àwọn èèyàn yìí. Ìgbà ọ̀tun, ìgbà ìgbéga, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ń fẹ́ kó gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí. Ní Samaria, wọ́n ń jẹra wọn ni, wọ́n ń jẹra wọn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ wọn sẹ́, ó ní ìwòye ọ̀la, ìgbà yóò yí padà o. Ẹni tó wà ń bẹ̀, ó ronú ọkàn rẹ̀ pé a kò lè ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni ó sì sọ òótọ́ lóòótọ́, kò lè ṣeé ṣe ní lọ́gbọ́n orí èèyàn, kò ṣeé ṣe. Torí báwo ló ṣe fẹ́ ṣe? Àwọn èèyàn sé wọn mọ́lé ni, wọ́n lè lọ só. Ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé wọ́n sé wọn mọ́lé.
Ibi tó ti ń dáko ó yàtọ̀. So kò sẹ́ni tó lè jáde nínú ìlú. Samaria ó ti yí wọn ká, wọ́n ti gbé ogun yí wọn ká. So wọ́n sé wọn mọ́lẹ̀, kò sẹ́ni tó lè lọ sóko, kò sẹ́ni tó lè lọ síbi kankan. Bẹ́ẹ̀ ni ó wá ní ìwòyí ọ̀la o, ọ̀wọ́n yóò di ọ̀pọ̀. Ó ní ní ìwòyí ọ̀la, agbára Ọlọ́run yẹn ń bẹ síbẹ̀ o. Ọlọ́run tó wo ibi tí ò sí ọ̀nà, tó ní pé ní ìwòyí ọ̀la ìwọ̀n yóò ọ̀wọ́n yóò di ọ̀pọ̀. Ọlọ́run yẹn ní àárọ̀ yìí yóò ṣe ohun ọ̀tun ayé rẹ bẹ́ẹ̀. Ọ̀wọ́n yóò di ọ̀pọ̀. Ṣàmì dáadáa ní orúkọ Jésù nínú ayé ẹnìkan lónìí. Mo ní ọ̀wọ́n yóò di ọ̀pọ̀. Ṣàmì yẹn. Ai kálí pàwọ́ ṣáìdà. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, mo sọ̀rọ̀ yìí jáde láàárọ̀ yìí sínú ayé ẹnìkan. Ọ̀wọ́n nínú ayé rẹ̀ yóò di ọ̀pọ̀. Gbọ́ kọ́lẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, mo ní ọ̀wọ́n nínú ayé rẹ̀ lónìí yóò di ọ̀pọ̀. Morúkọ Jésù, ìgbà ìtura wọnú ayé mi wá, wọnú iṣẹ́ mi wá látòní lọ. Lórúkọ Jésù, Olúwa fìrè tù mí lára, ìgbọ̀tún wọnú ọ̀nà mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Ìgbọ̀tún wọnú ayé mi wá, Olúwa fìgbà fún mi, ìgbà ìtura múlé mi lọ́wọ́. Jẹ́ kí ìkorò ayé mi parẹ́, jẹ́ kí ìdààmú mi dópin. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa mi tó wà. Ai mutali paul saida. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Mo gbé ayé mi tọ̀ wá, mo gbé ọ̀nà mi tọ̀ wá, mo gbé orí mi tọ̀ wá. Olúwa fi ìgbà túra fún ayé mi. Ayakatayaba rípòkò káyaba, mi gbúdọ̀ bá ilé lọ mọ́. Ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Ìgbọ̀ tó wọnú ayé mi, ìgbà ìtura wọnú ọ̀nà mi. Ó yá lórúkọ Jésù. Ìgbà àṣeyọrí kó wọnú ayé rẹ lọ. Olúwa fi ìgbà ọ̀tun fún mi. Olúwa tù mí lára, Olúwa tù mí lára, Olúwa tù mí lára, Olúwa tù mí lára. Màtọ́lẹ̀ agabagaba, màlí parabagaba, rakẹtẹkẹtẹgaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìgbà ọ̀tun kó wọnú ayé rẹ lọ lórúkọ Jésù. Ìgbà ìtura kó wọnú ọ̀nà rẹ lọ. Kọ́lọ́run kó tu ayé rẹ lára. Ò ní dààmú mọ́ ní orúkọ Jésù. Ò ní dààmú mọ́. Ìdààmú rẹ dópin. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Oúnjẹ, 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 orúkọ Jésù jẹ́ jògùn lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Óyá, óyá. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Oúnjẹ, óyá, óyá. Oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Orúkọ tí a fi gbogbo agbára fún sẹ́. Orúkọ kan ni orúkọ Jésù. Kí gbogbo eékún kó wólẹ̀, àṣetì kó kúrò sẹ́, àmúbọ́ kó fi ọ̀nà rẹ̀ lẹ̀sẹ̀. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ yóò fagbára náà hàn ọ́. Oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ́sẹ̀. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Ẹnìkan Ọlọ́run yóò fagbára náà hàn ọ́. Mo ló ń jẹ́ o, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Mo ló ń jẹ́ oúnjẹ, orúkọ Jésù jẹ́ jògùn lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ.
Bẹ́ẹ̀ orúkọ Jésù jẹ́ ogun lọ. Ó yá, lórúkọ Jésù, orúkọ Jésù jẹ́ ogun lọ. Yóò fi hàn ọ́. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Ó yá, ó yá. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Ó yá, ó yá. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Ó yá, ó yá. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Alágbára níṣẹ́. Orúkọ Jésù jẹ́ gbogbo ìdààmú rẹ yóò parẹ́. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Ìdààmú rẹ yóò sálọ. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Ó yá, lórí ọmọ. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Lórí iṣẹ́ rẹ o. Orúkọ Jésù jẹ́. Ó yá, ìgbàgbọ́ ni kò ní. Orúkọ Jésù jẹ́ ogun lọ. Orúkọ Jésù. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sá wọnú orúkọ yìí, ó sì là. Orúkọ Jésù, látòní lọ, ìwọ ìdààmú ayé mi parẹ́ pátápátá. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, lónìí mo pàṣẹ jáde nínú agbára ńlá ríkà yíyàbá ó ṣàyàbá. Ìwọ ìdààmú àti làálàá ayé mi lónìí, ó yá pòórá. Orúkọ Jésù dáadáa. Ó yá, gbogbo ìdààmú ayé rẹ kó pòórá ní orúkọ Jésù. Ìdààmú lórí iṣẹ́ ni, ìdààmú lórí ọmọ ni, ó yẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá ní orúkọ Jésù. Ìdààmú ayé mi sá lọ. Ó yá, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ohun tó ń da ayé rẹ láàmú, ohun tó ń da ọkàn rẹ láàmú, ohun tó ń da iṣẹ́ rẹ láàmú, ẹ porúkọ Jésù dáadáa. Ó yá kó pòórá, ó yá kó pòórá, ó yá kó pòórá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wọ ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, Ọlọ́run gbaṣẹ́ ṣe lórí ayé mi. Orúkọ Jésù dáadáa. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, gba iṣẹ́ ṣe lórí ayé mi. Gba iṣẹ́ rẹ ṣe lórí ayé mi. Agbára ń bẹ, ó rí ẹnìkan, ó wà á rí ìyanu ńlá, wà á sì mọ̀ pé ó ní Ọlọ́run o. Olúwa gba iṣẹ́ ṣe lórí ayé mi. Olúwa gba iṣẹ́ ṣe lórí ọ̀nà mi. Ohun tó dà pé ó ti dojúrú yẹn, bẹ́ẹ̀ mi kò ṣeé ṣe mọ́, pé Ọlọ́run kò gbà á ṣe. Olúwa gba iṣẹ́ ṣe lórí ayé mi sẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa gba iṣẹ́ rẹ ṣe lórí ayé mi. Olúwa gba iṣẹ́ rẹ ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Ẹ má gba iṣẹ́ ṣe lórí ayé mi sẹ́. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó yá gba iṣẹ́ ṣe lórí ayé mi. Ṣiṣẹ́ rẹ parí, ṣiṣẹ́ rẹ tán lórí ayé mi sẹ́. Ní orúkọ Jésù. Ẹ má gba iṣẹ́ ṣe. Olúwa gba iṣẹ́ ṣe. Olúwa gba iṣẹ́ ṣe. Olúwa gba iṣẹ́ ṣe lórí ayé mi lónìí. Olúwa gba iṣẹ́ ṣe lórí ayé ọmọ mi lónìí. Olúwa gba iṣẹ́ ṣe lórí ìrìnàjò mi lónìí. Àní gbàdúrà. Olúwa gba iṣẹ́ rẹ ṣe láàárọ̀ yìí. Olúwa gba iṣẹ́. Ò bá lanu kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Olúwa gba iṣẹ́ láṣẹ lórí ayé mi sẹ́. Olúwa gba iṣẹ́ rẹ ṣe lórí ọ̀nà mi. Olúwa gba iṣẹ́ ṣe. Olúwa gba iṣẹ́ ṣe. Olúwa gba iṣẹ́ rẹ ṣe. Olúwa gba iṣẹ́ rẹ ṣe nínú ayé arábìnrin yìí. Ẹ má gbà ṣe. Ó yá gba iṣẹ́ náà ṣe. Ó yá gbà ṣe. Gbogbo aṣọ ògo tó ti sọnù, ẹ má dá padà. Gbogbo aṣọ ògo tó ti sọnù, ẹ má dá padà. Gbogbo aṣọ ògo tó ti sọnù, ẹ má dá padà. Gbogbo aṣọ ògo tó ti sọnù, ẹ má dá padà. Gbogbo aṣọ ògo tó ti sọnù, ẹ má dá padà. Gbogbo aṣọ ògo tó ti sọnù, ẹ má dá padà. Olúwa gba iṣẹ́ rẹ ṣe lórí ayé mi sẹ́. Àní gbàdúrà kọ́lọ́run kó gba iṣẹ́ ṣe. Àpàtáyà bàbàbà rìkàtáyà gàbàgàbà. Ó yá gba iṣẹ́ ńlá ṣe lórí ọ̀nà mi. Lánàá kó gbàdúrà. Borúkọ Jésù dáadáa. Olúwa gba iṣẹ́ rẹ ṣe lórí ayé mi sẹ́. Ẹ má gba iṣẹ́ ṣe kó gbé ayé mi òkè. Ẹ má gba iṣẹ́ ṣe kó rọ ayé wọn lọ́wọ́. Ẹ má gba iṣẹ́ ṣe kí ìtura kó dé bá ayé wọn. Ó yá gbàdúrà sẹ́. Olúwa gba iṣẹ́ ńlá ṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa. Ẹnìkan láàárọ̀ yìí, màá kàn sọ fún ẹ pé o kú oríire. Ẹnìkan màá kàn sọ fún ẹ pé láàárọ̀ yìí o kú oríire. Wọ́n ní màá kàn sọ fún ẹnìyẹn pé láàárọ̀ yìí o mà kú oríire o. Láàárọ̀ yìí o kú oríire. Ìgbà míì Ọlọ́run á sì bá ayé ẹlòmíì, á bá ayé ẹlòmíì pàdé, á kàn bá pàdé wẹ́rẹ́ báyìí o. Ẹnìkan mò ń sọ̀rọ̀ fún. Ohun tí mo sì ń sọ yìí, wàá rí o. Á yà ìwọ gan lẹ́nu. Àṣé bí Ọlọ́run ṣe ń ṣe, Ọlọ́run kàn dédé wò ẹ́ láàárọ̀ yìí láti ṣe ẹ́ lóore ni o. Ẹnìkan. Ọlọ́run kàn dédé wò ọ́ láti ṣe ẹ́ lóore. Wàá kúkú rí ohun tí mo sọ yìí. Yóò sì wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ ìmúṣẹ yìí ò ń ṣe ogún ọdún, kò ń ṣe pé ọ̀rọ̀ wẹ́rẹ́ báyìí ni. Wàá rí ọwọ́ Ọlọ́run yìí. Wàá rí ọwọ́ Ọlọ́run yìí. Wàá rí ọwọ́ Ọlọ́run yìí. Wàá rí ọwọ́ rẹ̀, ọwọ́ Ọlọ́run yìí wàá rí. Láàárọ̀ yìí di, wàá dẹ̀ rí. Á yà ọ́ lẹ́nu. Bá pé àṣé bí Ọlọ́run ṣe máa ń ṣe rèé. Pé ó máa ń nu omijé nù. Bẹ́ẹ̀ ni. Àṣé pé bí Ọlọ́run ṣe máa ń ṣe rèé, ó máa ń mú ìdààmú ayé ẹni kúrò. Bẹ́ẹ̀ ni. Ayé á kúkú yà ọ́ lẹ́nu. Yóò yà ẹ́ lẹ́nu. Ohun tí Ọlọ́run bá ọ pàdé, Ọlọ́run ó kọ̀ bọ́ ọ pàdé, wàá sì rí. Wàá sì rí pé ohun tó ń dààmú sí látijọ́ yẹn, ogun ọ̀run bọ́ ọ pàdé, yóò sì mú ìlérí ṣẹ. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé ayé mi sẹ́. Níbi tó o bá ti ń pín, Olúwa pín kù mí. Níbi tó o bá ti ń mú lé àwọn èèyàn lọ́wọ́, Olúwa mú tèmi náà fún mi. Má jẹ́ ń wá lásán. Ẹ pé Olúwa ló rán mi níṣẹ́ o, tí mi sọ̀rọ̀ ẹ fúnra mi. Ọ̀rọ̀ ìyá wá sí ìmúṣẹ inú ayé tí mò ń sọ fún yìí o. Ẹ pé Olúwa ló rán èmi tí mi sì sọ̀rọ̀ ẹ fúnra mi. A rí wá sí mo rí èèyàn méjì ẹ̀ ń jó. Èmi tí ìdùnnú yẹn yóò wọlé, yóò mú èèyàn méjì jó. Ayọ̀ yín yóò sì kún. Bẹ́ẹ̀ ni, yóò mú èèyàn méjì ẹ jọ jó. Bẹ́ẹ̀ ni, inú yín yóò sì dùn, ayọ̀ yín yóò sì kún. Bẹ́ẹ̀ ni, orúkọ Jésù, Olúwa má gbàgbé mi, ṣe mí lóore. Olúwa má gbàgbé mi, ṣe mí lóore. Olúwa dá èmi náà lóhùn. Jẹ́ kí ìyà mi dópin, jẹ́ kí làálàá mi pin lónìí. Gbogbo làálàá mi lórí ọmọ tí mò ń dààmú, gbogbo làálàá mi lórí iṣẹ́ yóò dópin lónìí. Ẹ̀yin ogun ẹ̀rẹ́ yà mí lẹ́nu. Ẹ̀yin ogun ọ̀run ẹ yà mí náà lẹ́nu. Ẹ rántí mi fún rere láyé. Ẹ porúkọ Jésù. Olúwa rántí mi fún rere láyé. Orúkọ Jésù sẹ́. Olúwa rántí mi fún rere láyé. Màtáyà gàbàgàbàgàbà kó dá ìgbà padà fún ọ. Olúwa rántí mi fún rere láyé. Àníṣẹ́ óyá óyá kiri ń ṣoore ní Jésù. Aṣoore kiri ní Jésù. Tó ń bá lọ kó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi, kó ṣe mí lóore. Óyá óyá kiri ń ṣoore ní Jésù. Aṣoore kiri ní Jésù. Óyá óyá tó ń bá lọ kó yà sọ́dọ̀ mi. Ilé mi sílẹ̀ yọ̀dọ̀ mi kó Sílẹ̀ sẹ́. Mo ṣílẹ̀kùn ayé mi lẹ̀. Ìrànlọ́wọ́ kó wọlé wá. Ògo Ọlọ́run kó farahàn lórí ayé rẹ o. Ọwọ́ ènìyàn fún ẹrú láyé. Ọwọ́ amúnisìn kó kò lórí ayé rẹ. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu kó fa ayé rẹ lẹ̀sẹ̀. Ògo Ọlọ́run kó bú jáde. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Akiri ṣoore ni Jésù. Bàbá bó bá ń lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi òkú ṣomi lóore. Bàbá ṣoore kiri ni Jésù. Aṣoore kiri ni Jésù. Bá mi bó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi òkú ṣe mí lóore. Alágbára ni ọ́. Olùṣègùn ni ọ́ sẹ́. Aláṣepé ni ọ́ sẹ́. Aláṣeyọrí ni ọ́ Olódùmarè. Abániṣe ni ọ́. Bó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi òkú ṣe mí lóore. Bàbá ṣoore kiri ni Jésù. Aṣoore kiri ni Jésù. Bó bá ń lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi òkú ṣe mí lóore. Ó yá kó ṣe mí lóore o. Kó ṣe ọ́ lóore o. Tọmọtọmọ kó ṣe ọ́ lóore o. Tọkọtọkọ kó ṣe ọ́ lóore o. Lórílẹ̀-èdè tó wà ẹsẹ̀ kó ṣe ọ́ lóore o. Lẹ́nu iṣẹ́ rẹ kó ṣe ọ́ lóore o. Ire owó, ire ọmọ, ire ọkọ, ire aya, ire ilé, ire ọkọ̀, kó rí gbà. Ire ìwé ó yá, ire àṣeyọrí, àlàáfíà, ìbùkún, ó yá kó jẹ́ ti ayé rẹ sẹ́. Lórúkọ Jésù. Mo ní tó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi òkú ṣe mí lóore. Ó kiri ṣoore ní Jésù. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Tó bá ń lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. Ẹ porúkọ Jésù. Olúwa mú rí ayọ̀ mi wá kánkán. Jẹ́ kí ìgbà ọ̀tun kó tọ̀ ayé mi wá. Olúwa mú rí ayọ̀ mi wá kánkán. Jẹ́ kí ògo ńlá bá ayé mi pàdé. Olúwa mú rí ayọ̀ mi wá kánkán. Jẹ́ kí ayé kó rí ògo rẹ nú ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Olúwa mú rí ayọ̀ mi wá kánkán. Lórúkọ Jésù kí ìbànújẹ́ mi pòórá pátápátá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Olúwa jẹ́ kí ọwọ́ rẹ kó wà pẹ̀lú mi. Jábẹ́sì gbàdúrà yẹn. Olúwa jọ̀ọ́ jẹ́ kí ọwọ́ agbára rẹ wà pẹ̀lú ayé mi lónìí. Olúwa fi ọwọ́ agbára rẹ pàdé ayé mi. Olúwa fi ọwọ́ agbára rẹ pàdé iṣẹ́ mi. Jẹ́ kí ọwọ́ rẹ kó wà pẹ̀lú mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Jẹ́ kí ọwọ́ rẹ kó pẹ̀lú mi.
Jẹ́ kí ọwọ́ ìkorò kó kúrò. Jẹ́ kí ọwọ́ ìbànújẹ́ kó kúrò. Ọwọ́ Ọlọ́run kó wà pẹ̀lú rẹ láàárọ̀ yìí. Ọwọ́ Ọlọ́run kó wà pẹ̀lú rẹ láàárọ̀ yìí. Ọwọ́ ògo kó wà pẹ̀lú rẹ láàárọ̀ yìí. Ọwọ́ ìbùkún kó wà pẹ̀lú rẹ láàárọ̀ yìí. Ọwọ́ àṣeyọrí kó wà pẹ̀lú rẹ láàárọ̀ yìí. Mo ní kó rí ìbùkún rẹ. Mo ní kó rí ògo. Mo ní kó rí ẹwọ Ọlọ́run ní orúkọ Jésù. Níbi tí ọ̀nà ti pin, ní orúkọ Jésù, níbi tí kò sí ọ̀nà mọ́, mo ní kí Ọlọ́run kó la ọ̀nà fún ọ. Níbi tí kò sí ọ̀nà mọ́, mo ní kí Ọlọ́run kó la ọ̀nà fún ọ. Ibi táyé rò pé ó ti parí, mo ní kí Ọlọ́run kó dìde. Níbi tí kò sí ọ̀nà mọ́, mo ní kí Ọlọ́run kó la ọ̀nà fún ọ. Níbi tí ayé rò pé ó ti parí, mo ní kí Ọlọ́run dìde. Where there sings there is no hope for your life, let there be hope. Let God begin to make a way. Ibi tí ayé rò pé ó ti parí, ibi tí ayé rò pé ó ti tán, that is over, you can't make it anymore, you can't go further anymore. Let God arise and make a way out for you. Kí ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ohun tó Olúwa sọ pé wọ́n ṣe ní ayé rẹ lónìí, mo ní kó fara. Ajínigbé ò ní jí gbé, agbárí sálọ ò ní gbàsà. Lórúkọ Jésù, mo ní kó rí eléyìí náà. Wáyà kálí pàwọ́rì ṣáìdà. Mo ní kó rí ìyanu yìí náà. Mo ní kó rí ògo yìí náà. Mo ní kó rí ẹwà yìí náà. Mo ní kó rí ìbùkún yìí náà. Mo ní kó rí àṣeyọrí yìí náà. Ní orúkọ Jésù, yóò dára fún ọ. Matole kapelu ziaba. Matole kaliabo sakabayaba. La predoko pali kaliabo. Le pero siketelebo. Matole ke pauri saida. Mo ní kó rí ògo yìí. Yóò dára fún mi. Ó yóò dára fún mi o. Bàráyé fẹ́, bàráyé kọ̀, yóò dára fún mi. Yóò dára fún mi. Yóò dára fún ọ. Àṣẹ Ọlọ́run ni. Bàráyé fẹ́, bàráyé kọ̀, yóò dára fún ọ. Ó di dandan kó o débẹ̀. Ó di dandan kó o ní láyé. Bàrá yé fẹ́, bàrá ayé kọ̀, yóò dára fún ọ. Yóò yá bàbá, yóò dára fún mi. Ó yá, ó yá, yóò dára fún mi. Ah, bàrá yé fẹ́, bàrá yé kọ̀, yóò dára fún ọ. Bọ̀tá rẹ fẹ́, bọ̀tá rẹ kọ̀, yóò dá. Ó yá, gbọ́wọ́ ọ̀tún rẹ léra rẹ lórí. Mo ní kó gbé ọwọ́ ọ̀tún rẹ léra rẹ lórí sẹ́. Put your right hand upon your head. Má ṣàkáyàbá. Ó yá, wí bẹ́ẹ̀. Yóò dára fún mi. Yóò dára fún mi. Olúwa wí o. Bàrá yé fẹ́, bàrá àìkọ́, ó yá, yóò dára fún ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, yóò dára fún ọ. Àṣẹ Ọlọ́run ni. Yóò dára fún ọ. Ó yá o. Bàrá yé fẹ́, bàrá àìkọ́, yóò dára. Ó di dandan wà ní àṣeyọrí láyé. Mandayaba ushakayaba. Ó di dandan sẹ́, Olúwa yóò yà ọ́ lẹ́nu. Mo ló di dandan sẹ́, wà rí ìrànlọ́wọ́ gbà. Bàrá yé fẹ́, bàrá yé kọ̀, yóò dára fún ọ.
Ti bẹ bí ẹ̀mí rẹ ti wà. Mo ní kó rí ire ayọ̀. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. You have looked unto God this morning. Ó ti gbé ojú rẹ sókè níbi tí ìrànlọ́wọ́ ti lè wà. Èyí tí ń ṣe ọ̀dọ̀ Jésù, ojú ò ní tì ọ́. Ojú àdúrà ò ní tì ọ́. Ò ní gbàgbànú àdúrà. Ọ̀run mú ìgbà ọ̀tun kù ọ́ láyé. Iṣẹ́ ìyanu ń bẹ̀rẹ̀ lórí ayé rẹ sẹ́. Látòní lọ lórúkọ Jésù, kí ayé rẹ kó láyọ̀. Òmìnira ńlá kó wọnú ayé rẹ lọ. Agbára àjíǹde kó gbé ọ dìde. Kó láṣeyọrí lóhun gbogbo. Ìbùkún tẹ̀lé ayé rẹ sẹ́. Lórúkọ Jésù, kó tẹ̀lé ọ̀nà rẹ. Kó tẹ̀lé iṣẹ́ rẹ. Kó tẹ̀lé ọ̀nà rẹ. Kó tẹ̀lé iṣẹ́ rẹ. Làbíàdà kúta yádàbà ùṣàgàdàbò. Màúrà bẹ́ńdẹ̀lẹ̀ àkà fúrádò kó pààyè. Lórúkọ Jésù, láàárọ̀ yìí, ohun tó Olúwa náà ń ṣe inú ayé rẹ kó bẹ̀rẹ̀. Adínlọ́wọ́ ò ní di lọ́wọ́. Ajínigbé ò ní jí gbé. Ó di mímọ̀ fún ayé sẹ́. Ó sì di mọ̀ fún ìwọ náà. Ó yá lọ ṣẹ́gun. Ó yá lọ rìnrìn kórè. Go and be blessed. Go and be favoured. Ó yá lọ ṣẹ́gun. Ó yá lọ rìnrìn kórè. Áńgẹ́lì tí ń gbére kó ayé ẹni kó gbé kó ọ. Áńgẹ́lì tí ń ṣàánú fún ayé ẹni kó ṣàánú fún ọ. Ẹni tá a rán sí ọ kó wọ́ ọ rí. Ẹni tá a rán sí ayé rẹ kó wọ́ ọ rí. Ẹni tá a rán sí ayé rẹ fún rere kó wọ́ ọ rí. Ẹni tá a rán sí ayé rẹ fún rere kó wọ́ ọ rí. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Agbára àjíǹde gbé ọ dìde. Ó di ènìyàn láyé. Ò ní jẹ́ni lẹ́lẹ̀ mọ́. Wàhálì pàórí sídà káríà. Mo lu àṣẹ Ọlọ́run ní àárọ̀ yìí. Gbogbo ìdààmú rẹ dópin pátápátá. Gbogbo wàhálà rẹ dópin pátápátá. Kó o rí ọwọ́ Ọlọ́run. See the hand of God. Kó o rí ọwọ́ Ọlọ́run. Kó o rí ọwọ́ Ọlọ́run. Kó o rí ọwọ́ Ọlọ́run fún ìṣẹ́gun. Kó o rí ọwọ́ Ọlọ́run fún ògo. Ibi tí ayé rò kó ti parí o, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ níbẹ̀. Yádàbà kúta kàbàyà. Rákàtàkàtàkàbàyà. Làfẹ́ẹ̀lì kàtíyàbà. Ìrànlọ́lá kó dìde fún ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú ò ní tì ọ́. Ọlọ́run gbẹ́jọ́ rẹ rò. Màtólì kàtáyàrá. Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ. Ní orúkọ Jésù, àánú dájú fún ọ. Ó yá kọjá kó o lọ ṣeré. Ó yá kọjá kó o wọnú ìbùkún. Ó yá kọjá kó o wọnú oore lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo májẹ̀mú àti ègún ó dópin lórí ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, ìṣàmì ẹ dáadáa. Àmín, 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 àmín. Ẹnìkan mo gbà ohun tá a fi pinlẹ̀ ayé rẹ. Ẹnìkan mo gbàdúrà fún ọ. Ohun tá a fi pinlẹ̀ ayé rẹ, èyí tí ò jẹ́ kí ire dúró, tí ò jẹ́ kí ire wà ní ayé rẹ lónìí, Ọlọ́run bàjẹ́. Ẹnìkan mo gbàdúrà fún ohun tá a fi pinlẹ̀ ayé rẹ sẹ́, ohun tá a fi pinlẹ̀ rẹ èyí tí ń díre lọ́wọ́, ó bàjẹ́ lónìí. Kí ayé rẹ kó rí ìyanu, kí ayé rẹ kó rí ògo. Bẹ́ẹ̀ ni láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ní kankan, béèrè ohun tí ìwọ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Béèrè ohun tó fẹ́ bí àmì tí ì sọ ohun tó fẹ́ pa gbogbo ẹ̀ náà mi inú ilé náà mi tèmi náà mi tí ì mọ̀ ẹ̀ wíyà sọ fẹnu ara rẹ wí, fẹnu ara rẹ wí tiẹ̀ fọlọ́run. Ó yá, ó yá, gbè lọ́wọ́ Ọlọ́run tó fẹsẹ̀ ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ bọ́n ti ń wí. Yóò rí bẹ́ẹ̀ bó ṣe ń sọ. Ọ̀run kó gbọ́, ìyanu kó bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀ ìlédè bíi aago 6, èyí tí ń ṣe maybe 11, 11 o'clock of your time. Maybe those if you are in UK or I don't know, maybe anywhere you are, just know that it's Eastern time and yóò wà ní aago 3 ọ̀sán my time, Eastern time, and àtàgò 5 ìrọ̀lẹ́, ètò wọn jẹ́ aago 10 tọ̀dọ̀ tí Alágbọ́ Ọlọ́run ìyanu ṣẹlẹ̀. And also I want to put a date for those that in London and all the area, even those that are in France also, so you can have time and have. I know you are in Western world, you need more time. So I'm pretty around August stroke September. I'm looking at it, so I will just look at my schedule very well and put a date on this so we can. I'll put the flyer out so we can able to. When I say prepared, I'm not saying preparing, I'm just saying prepare in terms of that you are available, that you be available. So prepared. So it makes no sense for me coming on all the way down and you'll be watching and you can easily run down there. Hallelujah. So by God's grace, I'll put a date now. We still have more time, so you can tell them at the place of work, this is my schedule. And this time, I'm not doing it one place. By God's grace, I'll probably go around and be a blessing to you. Hallelujah. And I know that the Lord Jehovah God will do something great in your life. I do call you, but you do not pick up. I'm sorry. If you call me, I did not pick up. Maybe mi rí ni tí n bá rí màá gbé. Mi rí ni tí n bá rí màá gbé. Mi rí ni. Or maybe you are calling me maybe time that I did not pick the, maybe I'm somewhere else or my phone is silent. I'm sorry, you can call me back at any time. I'll pick it up. Hallelujah. So you can set that date ahead. So we put the date ahead. I'm going to let us know like this May, and we have June, we have July, and also we have August. I know probably around that it be something else. I think I was thinking around August 8 time. Hallelujah. So we just put a date on this quickly and we get ourselves prepared for it. You can take your time off to be in God's presence. The Lord God to give you your own testimony. And I pray that Jehovah God will bless you and He will increase you. Ire rẹ pọ̀ sí, ire rẹ yóò sì dúró, ògo Ọlọ́run yóò sì farahàn, ìbùkún rẹ yóò sì wà ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Now, so I sent you a message, you did not reply. Okay. I'm sorry. I'm sorry. Okay. Whatever thing, just reply me now. I will answer you. I'm sorry if I don't reply, if I don't pick up the phone, I'm very sorry. Maybe I'm busy at time. I'm very, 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 very sorry. Hallelujah. Lórúkọ Jésù, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ohun tó sọ pé o ṣe ní àárọ̀ yìí, ìwọ Ọlọ́run tí kì í parọ́, tí kì í sì ṣèké, jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo àwọn èèyàn yìí. Ẹni tó sọ pé o bá yẹ̀ pàdé pẹ̀lú àánú, jẹ́ ó mọ̀ ọ́n tọmọtọmọ, yóò mọ̀ ọ́n tìrantìran, yóò mọ̀ ògo bẹ́ẹ̀ kó farahàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó ké hallelujah tó ní agbára bí tó wà ẹsẹ̀. Bẹ́ẹ̀ kó ké hallelujah, bẹ́ẹ̀ kó mú hallelujah kó gbé dé 21 bí tó wà yẹn. Bóyá tó ẹ mo ṣàfẹ́ kó ké hallelujah, mo lè kẹ́yọ́ kan, ẹ o lè kẹ́yọ́ kan kọ́lọ́run gbọ́ kò yí dandan, ṣùgbọ́n 21 kó fún Ọlọ́run bí tó wà yẹn. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gba ìṣẹ́gun rẹ dé, yóò sì dájú o.
Ọ̀kan ṣoṣo kìkìkìkìkì